Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé wọ́n ti wọ àárín wa débi wípé tí ẹnikẹ́ni bá tiẹ̀ sọ wípé ẹni tẹ́ ń wò yìí kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ o, kì í ṣojúlówó ìránṣẹ́ Ọlọ́run, á bá jiyàn àtẹlẹ́bárú ẹni bẹ́ẹ̀ gan jà wípé kí ló ń sọ yìí.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí, pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí, wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Kí nìyẹn ń kọ́ wa? Ẹ̀kọ́ tí yẹn ń kọ́ wa ni wípé ṣe àrùn pé ìgbà míì wà tó jẹ́ pé tí onígbàgbọ́ tí a bá ti rí èèyàn kan bóyá ó ń ṣiṣẹ́ ìyanu ni o, tàbí ó sọ fún wa pé òun jẹ́ aríran, tàbí pé bóyá ó ń ríran, ta sì rí pé nǹkan tó rí ó ń rí bẹ́ẹ̀, á ti wò wípé ẹni yìí ó gbọ́dọ̀ súnmọ́ Ọlọ́run gidi gan ni o. Tí èèyàn ò bá súnmọ́ Ọlọ́run, báwo ni ó ṣe máa ríran báyẹn? Ìyẹn ò ṣe nǹkan kan. Aláìgbàgbọ́ lè ríran. Ẹ̀ bẹ́ẹ̀ ni, a rí àpẹẹrẹ yìí. Èmi ò ní gbàgbọ́ wípé aláìgbàgbọ́ lè ríran tí mi ò bá rí inú ọ̀rọ̀ Ọlọ́run. Pọ́ọ̀lù kò tí ì dònígbàgbọ́ nígbà tó ríran. Kọ̀nílíù kò tí ì dònígbàgbọ́ nígbà tó ríran. Nítorí náà ó ṣeé ṣe káláìgbàgbọ́ ríran, ṣùgbọ́n ó máa ń nídìí. A ó rí i pé ìdí kan náà tí Pọ́ọ̀lù fi rí ìran, òun náà ni Kọ̀nílíù ló fi ríran. Ẹ já tẹ̀síwájú, mo kàn fẹ́ sọ̀fún yẹn fún wa ká tó kúrò lórí ẹsẹ̀ yẹn ni. Ẹ já padà sí ìwé ẹsẹ̀ àwọn àpòsílẹ̀ orí kẹsàn-án. Ẹ já wo ẹsẹ̀ ìkẹrin. Ó ní pé ó sì ṣubú lulẹ̀, ó gbọ́ ohùn tí ń fọ̀ sí pé Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi? A ó rí i pé níbẹ̀ yẹn, ta ni ẹni tó ń sọ̀rọ̀ níbẹ̀ yẹn? Jésù Kristi ló ń sọ̀rọ̀. Tá bá ka ẹsẹ̀ karùn-ún, ó ní kí ó sì wí pé ìwọ ta ni Olúwa? Olúwa sì wí pé èmi Jésù ni, ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí. Ohun ìrora ni fún ọ láti tàpá sí ẹ̀gún. Ara nǹkan tí mo fẹ́ fi yé wa níbẹ̀ yẹn ò ní pé Jésù Kristi ó bá Pọ́ọ̀lù sọ̀rọ̀ níbẹ̀ yẹn. Ó sọ wípé èéṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi. Ǹjẹ́ ẹ mọ̀ wípé gbogbo ìgbà tí Jésù Olúwa wa tó wà ní ayé yìí nípa ti ara, kò sí ìgbà kankan tó jẹ́ wípé ó bá Pọ́ọ̀lù pàdé. Bí ìtàn tiẹ̀ sọ fún wa wípé Pọ́ọ̀lù ò tiẹ̀ rìn kọjá ibi àwọn agbègbè àti ìgbèríko tí Jésù Olúwa wa wà. Nítorí náà, báwo ni Pọ́ọ̀lù ṣe wá ń ṣe inúnibíni sí Jésù? Ẹ má gbàgbé wípé àwọn wo ni Pọ́ọ̀lù ń ṣe inúnibíni sí? Àwọn onígbàgbọ́ nínú Kristi. Àwọn onígbàgbọ́ ló ń ṣe inúnibíni sí. Ìyẹn ni àwọn ọmọlẹ́yìn Kristi. Onígbàgbọ́ náà ni ọmọlẹ́yìn Kristi. Àwọn ni Pọ́ọ̀lù ń ṣe inúnibíni sí. Ṣùgbọ́n Jésù sọ wípé rárá o, èmi ló ń ṣe inúnibíni sí. Ẹ̀kọ́ pàtàkì tí a lè rí kọ́ níbẹ̀ yẹn ò ní pé ohunkóhun tí a bá ṣe sí ẹnikẹ́ni tí Ọlọ́run bá rí gẹ́gẹ́ bí ọmọ rẹ̀ tó jẹ́ onígbàgbọ́ nínú Kristi, ta la ṣe sí o? Jésù la ṣe sí. Tí a bá ní ìyẹn lọ́kàn, yóò jẹyọ nínú bá a ṣe máa ń hùwà sí àwọn ẹlòmíràn tàbí ìhà tí a máa ń kọ sí ẹnikẹ́ni tó bá jẹ́ onígbàgbọ́. Ìyẹn ni wípé a ó mọ̀ wípé nǹkan tí mo fẹ́ ṣe sẹ́ni yìí, bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn yìí, bí mo ṣe fẹ́ bà á jẹ́ nígbà tí ó sì ń bẹ̀ yìí, ta ni mò ń bàjẹ́? Jésù ni. Ta ni mò ń sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn? Jésù ni. Bí mo ṣe fẹ́ ṣe ibi sí ẹni yẹn, ta ni mò ń ṣe ibi sí? Jésù ni. Nítorí pé ohunkóhun tá a bá ṣe sí ẹnikẹ́ni tó bá pe ara rẹ̀ ní onígbàgbọ́ o, ta la ṣe sí? Jésù la ṣe sí. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù fi béèrè lọ́wọ́ Pọ́ọ̀lù. Ó ní wípé èéṣe tí ìwọ ń ṣe inúnibíni sí mi? Jésù ò sọ wípé èéṣe tí ìwọ ń ṣe inúnibíni sí àwọn ọmọlẹ́yìn mi rárá. Nítorí pé ohunkóhun tá a bá ṣe, Jésù la ṣe fún. Kò ń ṣe ibì kan tí Jésù ti mẹ́nu barú nǹkan bẹ́ẹ̀ ni, ká lè mọ̀ pé ojú tí Jésù fi máa ń wò nìyẹn. Ẹ já lọ sínú ìwé Matthew. Ìwé Matthew orí 25, yẹn ni orí 25. Matthew orí 25. Ẹ já wo ẹsẹ̀ ìkẹtàdínlógójì, ẹsẹ̀ 37, ẹsẹ̀ 37 sí ẹsẹ̀ 40.
Matthew orí 25, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 37 sí ẹsẹ̀ 40. Ó ní nígbà náà lé àwọn olóòótọ́ yóò dá a lóhùn wípé, Olúwa, nígbà wo lè àwa rí tí ebi ń pa ọ́ tí àwa fún ọ lé oúnjẹ, tàbí tí òǹgbẹ ń gbẹ ọ́ tí àwa fún ọ ní omi mímu? Nígbà wo lè àwa rí ọ lé àlejò tí a sì gbà ọ́ sí ilé, tàbí tí ìwọ wà ní hòhò tí àwa dáṣọ bò ọ́? Tàbí nígbà wo lè àwa rí tí ìwọ ṣe àìsàn tí a sì bójútó ọ, tàbí tí ìwọ wà nínú túbú tí àwa sì tọ̀ ọ́ wá? Ọba yóò sì dáhùn, yóò sì wí fún wọn pé, lóòótọ́ ni mo wí fún yín, níwọ̀n bí ẹ̀yin ti ṣe é fún ọ̀kan nínú àwọn arákùnrin mi wọ̀nyí tí ó kéré jùlọ, ẹ̀yin ti ṣe é fún mi. Ṣẹ̀rí báyẹn, ó ní wípé èyí tó kéré jùlọ, èyí tó kéré jùlọ túmọ̀ sí wípé ẹni tó jẹ́ wípé àti ẹ̀ lè fojú tẹ́ńbẹ́lú wípé léyìí yóò já mọ́ nǹkan kan, ṣùgbọ́n tó bá yẹ pé Kìrìsìtẹ́nì ni, ó ní wípé níwọ̀n ìgbà tó jẹ́ wípé ẹ ti ṣe é fún ọ̀kan nínú àwọn nǹkan wọn, nínú àwọn wọ̀nyí, ẹ ti ṣe kí ni o, ẹ ti ṣe é fún mi. Nítorí náà, tá a bá fẹ́ kí ìhùwàsí wa nípa bí a ṣe ń ṣe sí àwọn ọmọnìkejì, pàápàá jùlọ àwọn onígbàgbọ́ ẹlẹgbẹ́ wa, tá a bá fẹ́ kí ó dán mọ́rán níwájú Ọlọ́run, tá a fẹ́ kí ó jọ mọ́ ìhùwàsí Kristi, ojú tá a fi máa wò ní wípé ohunkóhun tá a bá ṣe fún wọn, Jésù la ṣe fún. Nítorí náà, báwo la ṣe ń ṣe sí Jésù? Nǹkan tó yẹ ká bi ara wa léèrè nìyẹn gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Ẹ sọ pé èmi ò rí Jésù rí. Ṣé Jésù wá lé mi ni? Ṣé Jésù kànlẹ̀kùn mi ni? Sójókòó nu yàrá mi ni? Àbí kí ni? Èmi ò rí, mi ò bá pàdé rí. Rárá o. Àwọn tí wọ́n jẹ́ onígbàgbọ́ tá a jọ wà nínú ìjọ, àwọn tó ń jẹ́ onígbàgbọ́ tá a jọ wà nínú ìjọ ṣùgbọ́n tá a jọ wà ládùúgbò tàbí tá a jẹ́ alábàágbé, tá a jọ wà nínú mọ̀lẹ́bí kan náà tàbí tá a jọ wà ládùúgbò tàbí tá a jọ wà lẹ́nu iṣẹ́ kan náà, tó jẹ́ wípé nínú ọ̀nà ayé wa wọ́n wà ní sàkáání wa, tó jẹ́ onígbàgbọ́, nǹkan tá à ń ṣe fún wọn, kí là ń ṣe, tá là ń ṣe fún wọn? À ń ṣe fún Kristi. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ jẹ́ á padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì yẹn. Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹsàn-án. Ìṣe àwọn Àpọ́sítélì orí kẹsàn-án. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkarùn-ún, ká tún ẹsẹ̀ ìkarùn-ún yẹn kà. Ó ní pé ó sì wí pé, ìwọ ta ni Olúwa? Olúwa sì wí pé, èmi Jésù ni, ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí. Ohun ìrora ni fún ọ láti tàpá sí ẹ̀gún. A ó rí i pé níbẹ̀ yẹn a rí ìrírí ìgbàlà tí Pọ́ọ̀lù rí, gẹ́gẹ́ mo sọ ṣáájú wípé Pọ́ọ̀lù jẹ́ ẹni ìgbàlà. Lúùkù sì ń sọ ìtàn tó gbé ìgbàlà Pọ́ọ̀lù, ìtàn tó gbé lẹ́yìn bí Pọ́ọ̀lù ṣe di ẹni ìgbàlà, ohun kan tí Lúùkù ń gbìyànjú láti sọ fún wa nìyẹn. Ṣùgbọ́n ìbéèrè pàtàkì òun ni wípé, ṣé bí èèyàn ṣe máa ń di onígbàgbọ́ nìyẹn? Ṣé gbogbo èèyàn lọ́lọ́run ó farahàn nígbà tó bá dé rí ìran náà ni ó di onígbàgbọ́? Rárá o, rárá. Nítorí náà mo fẹ́ sọ fún wa pé ìrírí ìgbàlà tí Pọ́ọ̀lù rí kì í ṣe ìrírí tí ó jẹ́ ti gbogbo ènìyàn. Ìyẹn ni pé kò ń ṣe bí èèyàn ṣe máa ń sábà di onígbàgbọ́ nìyẹn. Kò ń ṣe gbogbo aláríran kó tó di pé a di onígbàgbọ́, kó gbà tó lọ́n bá fìràn hàn wá. Ṣé bó ṣàfihàn hàn Pọ́ọ̀lù, ó ṣàfihàn hàn èmi náà? Rárá o. Nítorí náà kì í ṣe bí èèyàn ṣe máa ń di onígbàgbọ́ ni èyí. Báwo lèèyàn ṣe máa ń di onígbàgbọ́? Ìyẹn ni pé nǹkan tó ṣẹlẹ̀ sí Pọ́ọ̀lù ó kàn rí báyẹn nítorí pé iṣẹ́ pàtàkì àti ipò pàtàkì tí Pọ́ọ̀lù ní nínú ìhìnrere Kristi tàbí ìgbàgbọ́ Kristẹni, òun ló fà á títí ẹ̀ fi rí báyẹn. Ṣùgbọ́n báwo lèèyàn ṣe máa ń di onígbàgbọ́? Òun ló wà nínú ìwé Róòmù, ìwé Róòmù orí kẹwàá. Ẹ jẹ́ á ka ìwé Róòmù orí kẹwàá. Ẹ jẹ́ á lọ sí ìwé Róòmù, Róòmù orí kẹwàá. A ó ka ẹsẹ̀ ìkẹrìnlá, ẹsẹ̀ ìkẹrìnlá sí ẹsẹ̀ ìkẹtàdínlógún. Ó ní, ǹjẹ́ wọn ó ha ti ṣe ké pe ẹni tí wọn kò gbàgbọ́? Wọn ó ha ti ṣe gba ẹni tí wọn kò gbúròó ẹ̀rí gbọ́? Wọn ó ha ti ṣe gbọ́ láìsí oníwàásù? Nítorí náà níbi tá a kà yìí, ó sọ nípa gbogbo àwọn nǹkan tó jẹ́ wípé ó gbọ́dọ̀ wà ńlẹ̀ kéèyàn tó lè rí wípé tá a bá fẹ́ kí ìgbàlà, tá a bá fẹ́ kéèyàn rí ìgbàlà. Ó ní wípé wọ́n ó ha ti ṣe lè ké pe ẹni tí wọn ò gbàgbọ́. Nítorí náà ó ń sọ wípé èèyàn ó gbàgbọ́ àbí gbàgbọ́ àbí, ṣùgbọ́n kí ìgbàgbọ́ yẹn tó ṣẹlẹ̀, kí ni nǹkan tó gbọ́dọ̀ ṣẹlẹ̀ kéèyàn tó rí ìgbàgbọ́?
Ó sọ pé wọ́n á ti ṣe gba ẹni tí wọn kò gbúròó rẹ̀ rí gbọ́. Ìyẹn ni pé èèyàn gbọ́dọ̀ gbúròó Jésù, gbúròó Jésù. Àyẹn ni wípé èèyàn gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìyẹn ni ọ̀rọ̀ Ọlọ́run. Èèyàn gbọ́dọ̀ gbọ́ ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run. Òun ló ń jẹ́ pé èèyàn gbúròó Jésù, wípé èèyàn gbọ́dọ̀ gbúròó Jésù. Ṣùgbọ́n kéèyàn tó gbúròó Jésù yìí, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Pọ́ọ̀lù tún sọ fún wa. Ó ní wípé àwọn á ti ṣe gbọ́ láìsí oníwàásù. Ìyẹn ni pé èèyàn kan gbọ́dọ̀ wà tí ó wàásù fún wa. Oníwàásù gbọ́dọ̀ wàásù. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé àwọn á ti ṣe wàásù bí kò ń ṣe pé a rán wọn. Ìyẹn ni pé a rán oníwàásù láti wàásù. Ìyẹn ni pé a rán láti wàásù gẹ́gẹ́ bí Jésù Kristi bó sọ pé ẹ lọ sí gbogbo ayé láti wàásù ìrere Kristi. Ìyẹn ni wípé bí èèyàn ṣe máa ń di onígbàgbọ́, ó ní wípé oníwàásù ó wàásù, èèyàn ó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, èèyàn ó sì gbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Bí èèyàn ṣe máa ń di onígbàgbọ́ nínú Kristi nìyẹn. Nítorí náà nǹkan tó ṣẹlẹ̀ sí Pọ́ọ̀lù kò ń ṣe nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí gbogbo ènìyàn tàbí nǹkan tó yẹ ká retí wípé nígbà tí Ọlọ́run bá tó ṣe báyìí lèmi náà di onígbàgbọ́. Rárá o. Ẹ jẹ́ á padà sí ìwé Ìṣe Àwọn Àpọ́sítélì tá à ń ṣàlàyé, orí kẹsàn-án, Ìṣe Àwọn Àpọ́sítélì orí kẹsàn-án. Ní báyìí á wá lọ ka ẹsẹ̀ ìkẹfà. Ẹ jẹ́ á lọ ka ẹsẹ̀ ìkẹfà. Ẹ jẹ́ á mú ẹsẹ̀ ìkẹfà sí ẹsẹ̀ kẹwàá ká mú papọ̀. Ẹ jẹ́ ká ka gbogbo ẹ̀ papọ̀. Ó ní pé ó sì ń wárìrì, ẹnu sì yà á, ó ní, Olúwa, kí ni ìwọ fẹ́ kí èmi kí ó ṣe? Olúwa sì wí fún un pé, dìde kí o lọ sí ìlú náà, a ó sọ fún ọ lí ohun tí ìwọ ó ṣe. Àwọn ọkùnrin tí wọ́n ń bá a re àjò dúró, àkẹ́kẹ́ kẹ́kẹ́ pamọ́ wọn lẹ́nu. Wọ́n gbọ́ ohùn náà ṣùgbọ́n wọn kò rí ẹnìkan. Sọ́ọ̀lù sì dìde ní ilẹ̀, nígbà tí ojú rẹ̀ sì là, kò rí ohun kankan. Ṣùgbọ́n wọ́n fà á lé ọwọ́, wọ́n sì mú wá sí Damasku. Ó sì gbé ijọ́ mẹ́ta lí àìríran, kò sì jẹ bẹ́ẹ̀ ni kò mu. Ọmọ ẹ̀yìn kan sì wà ní Damasku tí à ń pè ní Ananiah. Olúwa sì wí fún un lé ojúran pé, Ananiah. Ó sì wí pé, wò ó, èmi nìyí, Olúwa. Nítorí náà ẹ jẹ́ á ṣàlàyé àwọn kókó kan bíi kókó bíi mélòó kan ní ibẹ̀ yẹn. A sọ wípé ọ̀nà tí Lúùkù gbé ṣàlàyé ìyípadà Pọ́ọ̀lù, ó fi hàn wípé ìdí tó fi kọ̀wé náà òun ni láti lè ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ ìránṣẹ́ Pọ́ọ̀lù. Nítorí pé gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe, gẹ́gẹ́ mo ṣàlàyé ṣáájú pé gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ ṣe ń ṣe iyèméjì lórí iṣẹ́ ìránṣẹ́ Pọ́ọ̀lù ní ayé òde òní, gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn kan náà ń ṣe iyèméjì lórí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nígbà yẹn. Láti wá lè fi dá àwọn ènìyàn lójú wípé èkínní, ọ̀nà ìyanu, ọ̀nà agbára ni Pọ́ọ̀lù fi bá Jésù pàdé. Tó bá jẹ́ wípé kò fẹ́ yí padà, tó bá jẹ́ pé kò ń ṣe wípé bóyá Jésù farahàn tàbí bóyá kò fẹ́ yí padà, kò ní yí padà nítorí pé inú ìsìn àwọn Júù ló wà tẹ́lẹ̀. Ó sọ yẹn fún wa. Síbẹ̀ jù bẹ́ẹ̀ ló tún wá sọ wípé ó bá àwọn onígbàgbọ́ náà ṣe papọ̀. Ìyẹn ni wípé ó da nǹkan pọ̀ pẹ̀lú àwọn onígbàgbọ́ náà. Kò ń ṣe wípé ó kàn dé gba Kristi, ó wá dá dúró síbì kan. Nítorí náà kí nìyẹn ń sọ fún wa? Àwọn ẹ̀kọ́ kan wà tí mo fẹ́ ká kọ́ mẹ́ máa sọ fún wa, ṣùgbọ́n mo kàn ń sọ fún wa ni wípé ó ṣe àtìlẹ́yìn fún iṣẹ́ ìránṣẹ́ Pọ́ọ̀lù nípa pé ó ti kọ̀wé yẹn wípé Pọ́ọ̀lù yìí ó jẹ́ ẹni ìgbàlà, Pọ́ọ̀lù yìí ó wà lára àwọn onígbàgbọ́, àwọn onígbàgbọ́ mìíràn sì wà tó pé wọ́n tẹ́wọ́ gbà á. Ìdí ẹ̀ nìyẹn tó fi dárúkọ Ananaya tó pé àwọn èèyàn mọ̀ nígbà yẹn wípé tó ń mọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Ó sọ pé Ananaya gan Ọlọ́run sọ fún un wípé kó lọ pàdé Pọ́ọ̀lù, àti pé Pọ́ọ̀lù ọ̀dọ̀ Ananaya ló wà nígbà tó ẹsẹ̀ di onígbàgbọ́. Nítorí náà ó ń sọ àwọn ẹlẹ́rìí tó jẹ́ pé wọ́n lè jẹ́rìí sí bí Pọ́ọ̀lù ṣe jẹ́ ẹni tó yí padà, ẹni tó jẹ́ wípé ó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́. Nítorí èyàn ẹ̀kọ́ tá a lè rí kọ́ńbẹ̀ yẹn ni wípé tá a bá ń gbèrò wípé ẹni báyìí, ìránṣẹ́ Ọlọ́run báyìí, ó ń kọ wá lóminú, ǹjẹ́ onígbàgbọ́ ni ní tòótọ́ tàbí kì í ṣe onígbàgbọ́? Ǹjẹ́ ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́ ni àbí kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run? Ṣé mọ̀ yìí pé nǹkan tí mo rọra béèrè yẹn kò ń ṣe ìbéèrè tó rọrùn láti dáhùn, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ wípé wọ́n ti wọ àárín wa débi wípé tí ẹnikẹ́ni bá tiẹ̀ sọ wípé ẹni tẹ́ ń wò yìí kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ o, kì í ṣojúlówó ìránṣẹ́ Ọlọ́run, á bá jiyàn àtẹ̀lé bá rú ẹni bẹ́ẹ̀ gan jà wípé kí ló ń sọ yìí? So o mọ bí ó ṣe ní àmì òróró tó ni, wàá sọ pé irú ẹni báyìí kò ń ṣe ìránṣẹ́ Ọlọ́run, á lè bá rú àwọn bẹ́ẹ̀ gan jà. Ṣùgbọ́n níbẹ̀ nínú ibi tá a kà yìí, A rí àwọn nǹkan kan tá a lè béèrè. Ó lè má jẹ́ pé gbogbo ẹ̀ náà ló wà ńbẹ̀ yẹn o, ṣùgbọ́n àwọn ìbéèrè kan wà ńbẹ̀ tó jẹ́ pé ó lè ràn wá lọ́wọ́. Ìbéèrè yẹn ni wípé báwo lẹni yẹn ṣe di onígbàgbọ́? Nígbà tó di onígbàgbọ́, àwọn wo ló mọ̀ ọ́n? Inú ìjọ wo ló darapọ̀ mọ́? Ṣe rí ẹ̀ pé nínú ìgbà tá bẹ̀rẹ̀ sí ṣàlàyé orí kẹsàn-án yìí, mo ti sọ nípa ìránṣẹ́ Ọlọ́run kan ní orílẹ̀-èdè wa Nàìjíríà tó jẹ́ pé ìránṣẹ́ Ọlọ́run yẹn ti ẹ ẹ tí wọ́n ń pè ní wòlíì ńgbà yẹn, ẹ má jẹ́ kí n sọ pé ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé wọ́n ń pè ní wòlíì, ṣùgbọ́n tó ti ṣaláìsí báyìí, tó sì jẹ́ pé ó jẹ́ ìlú mọ̀ká. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n jẹ́ onígbàgbọ́, èmi náà wà láàrin wọn, tó jẹ́ pé àfi tẹ́wọ́ gbà gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tòótọ́. Ara nǹkan tá a rí ń bí báyìí ni ara àwọn ìbéèrè tó jẹyọ láti inú orí kẹsàn-án yìí tó jẹ́ wípé a lè dáhùn. Èkínní ni wípé ẹni tá à ń sọ yìí, ìgbà wo ló gba Kristi, ló gba Jésù? Ǹjọ́ lè ṣàlàyé bóun ṣe gba Jésù? Torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́, wọ́n lè sọ fún yín bí wọ́n ṣe gba Jésù, wípé ẹni báyìí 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 ló ń wàásù ìhìnrere, mo sì gbàgbọ́ nínú Kristi, mo ronú pìwàdà, wọ́n ti ẹ̀ gbàdúrà fún mi lọ́jọ́ yẹn tí mo sọ pé látòní lọ mo ti di onígbàgbọ́, látòní lọ màá bẹ́ẹ̀ sì tẹ̀lé ọ Jésù. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ máa ní ìrírí yẹn. Ṣùgbọ́n tó bá ti di wípé à irú ìbéèrè wo lẹ̀ ń bi mí léèrè yìí, inú ìjọ yìí náà bí mi sí, àwọn baba ńlá baba ńlá baba mi, àwọn náà wà lára àwọn tó ń dájọ́ ìsílẹ̀ tó bá ti ń dàbá yẹn, ẹ̀já fura. Nítorí náà a rí bí Pọ́ọ̀lù bó ṣe bá Kristi pàdé. Nítorí náà ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ó gbọ́dọ̀ ní ìtàn bóun ṣe bá Kristi pàdé. Ìgbà wo ló bá Kristi pàdé? Ọ̀nà wo ló fi bá Kristi pàdé? Ta ló lè jẹ́rìí sí? Ṣe mọ̀ pé ní báyìí nísìn kì í ṣe Pọ́ọ̀lù ló kọ̀wé tá ń kà yìí o, Lúùkù ló kọ́. Ó ń jẹ́rìí sí wípé báyìí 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 ní ìgbà tí Pọ́ọ̀lù di onígbàgbọ́. Ìdí ẹ̀ ni wípé ìdí ẹ̀ tó ń fi lè kọ́ ni pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó ti gbọ́ lẹ́nu Pọ́ọ̀lù. Ṣe mọ̀ pé nígbà tá a ka orí 26, a rí wípé nínú ìgbà tí Pọ́ọ̀lù náà tó ń ṣe àtìlẹ́yìn fún ìwàásù rẹ̀, ó sọ nípa ìtàn yẹn. Wọ́n tiẹ̀ máa ń sọ dáadáa nípa ìtàn yẹn. Tá bá ka ìwé Galatia orí 2, ó sọ nípa ìtàn bóun ṣe bá Kristi pàdé. Tá bá ka ìwé Ẹ̀písítẹ́lì sí àwọn ará Fílípì orí 2 náà, ó sọ nípa bóun ṣe bá Kristi pàdé àti nǹkan tó jẹ́ ìgbésí ayé òun tẹ́lẹ̀. Jù bẹ́ẹ̀ lọ, a tún wá rí wípé ó tún bá onígbàgbọ́ mìíràn pàdé, ó bá da nǹkan pọ̀, ìyẹn ni Ananaya. Ananaya. Nítorí náà wòlíì tá à ń sọ yìí, tá a sọ wípé ó jẹ́ wòlíì táwọn èèyàn ń pè ń wòlíì tó yẹ pé gbogbo àgbáyé ló mọ̀, wòlíì yẹn, àwọn wo ló darapọ̀ mọ́ tó bá tiẹ̀ yẹ kó gba Jésù lóòótọ́? Inú ìpéjọpọ̀ wo ló ti dàgbàsókè? Torí ṣe rí àwọn nǹkan tí mò ń sọ yìí, ó ṣe pàtàkì débi wípé ó lè ràn wá lọ́wọ́ láti mọ àwọn kọlọ̀rọ̀ sí tó wà láàrin ìjọ Ọlọ́run lágbàáyé àti lórílẹ̀‐èdè wa lónìí, tó yẹ pé wọ́n ti lùgbòrò pa, tó sì jẹ́ wípé àwọn èèyàn, ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn ló ń di ẹni ìtànjẹ nípa wọn. Àwọn mìíràn wà tó jẹ́ wípé Sátánì gan ló fi bẹ́, ló fi ra, ló fi mọ̀ọ́mọ̀ ló gbìn wọ́n sáàrin wa, débi wípé tí àwọn oní aláìgbàgbọ́ tí wọ́n bá ń sọ̀rọ̀ sí wa, tí wọ́n bá ń lẹ̀kọ̀ ọ̀rọ̀ sí wa, àwọn yẹn ni wọ́n máa ń tọ́ka sí. Ike ẹ̀yin ní ọ̀sẹ̀ tó kọjá yìí, mo tiẹ̀ ń bá ènìyàn kan sọ̀rọ̀ nípa Kristi, tó jẹ́ wípé nǹkan tí ẹni yẹn sọ fún mi nìyẹn. Ó ní wípé báwo ló tiẹ̀ sì jẹ́ tó yẹ pé ẹ̀sìn tiẹ̀ ṣe máa ń ká ẹ̀yin lára báyìí? Ó ní wípé tẹ́ ẹ bá wo gbogbo àwọn tó wà lórílẹ̀‐èdè yín pátápátá, ó ní pé gbogbo wọn bí ẹ̀sìn bí ẹ̀sìn bí ẹ̀sìn ló ká wọn lára. Ó ní pé oríṣiríṣi àwọn nǹkan tí wọ́n ń ṣe, ó wá bẹ̀rẹ̀ sí mẹ́nu bà oríṣiríṣi àwọn nǹkan tí àwọn èèyàn ń ṣe, tó yẹ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run ń ṣe, tó yẹ pé wọ́n á gba owó lọ́wọ́ àwọn èèyàn, wọ́n á sọ pé ẹ mú eléyìí wá, ẹ mú tọ̀hún wá, tí wọ́n á tan àwọn ènìyàn jẹ, tí wọ́n á parọ́ iṣẹ́ ìyanu láti fi tan ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn èèyàn jẹ, pàápàá jùlọ lórí ayélujára. Ó sọ nípa oríṣiríṣi àwọn nǹkan yẹn, ṣùgbọ́n iṣẹ́ irú nǹkan tí irú nǹkan bẹ́ẹ̀ ń ṣe ni wípé Ẹni tó bá yẹ pé wàá fẹ́ wàásù ìhìnrere Kristi ní tòótọ́, iṣẹ́ ò wàá le fún un, nítorí pé ojú tí wọ́n fi ń wo àwọn kọ̀lọ̀rọ̀ sí yẹn náà ni wọ́n fi máa wo náà. Nípa bẹ́ẹ̀, ọkàn àwọn èèyàn wá ṣẹlẹ̀ débi wípé wọn ò tiẹ̀ wá ní fẹ́ gbọ́ nǹkan tá à ń sọ nípa Kristi. Iṣẹ́ Sàtáánì ni a gbin àwọn irú àwọn bẹ́ẹ̀ sáàrin wa. Tá a bá sì ti fẹ́ fi ọ̀rọ̀ Ọlọ́run, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tá a bá ti fẹ́ fi sí aṣọ lójú eégún wọn báyìí wípé ká fi wọn hàn aráyé, àwọn èèyàn máa sọ pé, ah, ẹ má fọwọ́ kan ìránṣẹ́ Ọlọ́run wa o, ẹ má fọwọ́ kan, ó ka yín lára ni, ó ń ka yín lára ni wípé ẹ̀yin ò lórúkọ tó wọn, ayé ò mọ̀ yín tó wọn, ìlọsíwájú tó ń bá ayé wọn, tó ń bá iṣẹ́ ìránṣẹ́ wọn, nǹkan tó ń dùn yín nìyẹn, nǹkan tí wọ́n máa sọ nìyẹn. Ẹlòmíì àti ẹ̀ sọ wípé bẹ́ẹ̀ lọ́kọ̀, ẹ má fi ọwọ́ kan ní àmì òróró mi, nítorí pé a fẹ́ ṣí aṣọ lójú eégún wọn kí àwọn èèyàn lè mọ̀ wípé èké ni wọ́n. Ṣùgbọ́n iṣẹ́ ara iṣẹ́ tí Kristi fún wa ní lóòótọ́ àìdárúkọ, ṣùgbọ́n níwọ̀n ìgbà tá a bá ṣàlàyé ọ̀rọ̀ Ọlọ́run, àwa tá à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a ó lè lo àwọn ìlànà yẹn láti lè mọ̀, láti lè tọ́ka sí wọn wípé irú ẹni báyìí èké ni, alárekereke ni. Jésù á ràn wá lọ́wọ́. A ó rí i pé a sọ wípé kí ni Paul ṣe o? Ó lọ darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run nípasẹ̀ Ananaya. Nítorí náà a lè béèrè wípé ẹni tá à ń wò wípé ṣé ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́ ni àbí ṣé ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́? Irú ìjọ wo ló ti wá? Ìjọ wo ló darapọ̀ mọ́? Wòlíì tí mo sì ń sọ yẹn, kò sí ìjọ kankan tó lè sọ wípé ọ̀dọ̀ àwọn ló ti wá, tàbí wípé inú ọ̀dọ̀ àwọn ló ti kọ́ Bíbélì, tàbí ló ní ìgbàgbọ́ ẹ̀ ti dàgbàsókè. Sẹ́yìn pé tẹ́yìn bá ṣẹ̀ di onígbàgbọ́, á sáàrí àwọn tó jẹ́ pé wọ́n ràn lọ́wọ́ láti kọ́ nípa Ọlọ́run. Kò sí irú ẹni bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé Ananaya ń ló fi ọ̀nà hàn Pọ́ọ̀lù, kò sí irú ẹni bẹ́ẹ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ tàwọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tòótọ́, ẹ ó rí i pé nígbà míì inú ìpéjọpọ̀ kan tàbí ìjọ kan tàbí nínú iléèwé, bóyá nígbà tí wọ́n lọ sí iléèwé, wọ́n lọ sí school fellowship àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó jẹ́ wípé wọ́n dàgbàsókè níbẹ̀, tó yẹ kí Ọlọ́run lò wọ́n láàárín ènìyàn, tàbí bóyá wọ́n kọ́ ẹ̀kọ́ lábẹ́ àwọn kan, wọ́n á ṣáà ní ìtàn tó ní í ṣe pẹ̀lú bí wọ́n ṣe bá Ọlọ́run rìn ní gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì ni o, kò ń ṣe gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Á ní ìtàn tí ó ṣe é tọ́ka sí. Irú wòlíì tá à ń sọ yẹn, kò sí irú ìtàn bẹ́ẹ̀. Nítorí náà, ẹni tó bá mọ ọ̀rọ̀ Ọlọ́run á tètè mọ̀ pé irú ẹni báyìí kò ń ṣe ìránṣẹ́ Ọlọ́run ní tòótọ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.